Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Dúró rẹ́kúrẹ́kú kò ní fàkúrẹ́ kọjá ojú ọ̀nà. Arákùnrin, kì í ṣe wọ, wọlé màá lọ tán. Ta ni ẹ́? Báwo ló ṣe jẹ́?
Ìwọ ló ń bi mí léèrè pé báwo mo ṣe jẹ́?
Bẹ́ẹ̀.
Níhun tí baba ńlá kú bàbá rẹ ò tó bí mi, níhun tí ìyá ńlá kú ìyá rẹ ò tó bí mi. Èmi ọmọ Olúgbọ́n, èmi ọmọ Àrẹ̀sà, èmi ò jí kùtùkùtù gbépo sí ikú làlújá, èmi tí mo ti gẹṣin dúdú wọnú gbó àbúgbèbé, mo ti dòmìrán ní gbogbo lẹ̀kílẹ̀, ó tó bẹ́ẹ̀.
Mo wá sọ fún ẹ pé mo tó bẹ́ẹ̀ láti bi ẹ́ léèrè pé ta ni ẹ́?
Tó o bá wá tó bẹ́ẹ̀, tó o gbọ́n bí ẹyẹ Olúgbọ́n, tó o bá wá rò pé o tó bẹ́ẹ̀, bó o fẹ́ máa já lọ́wọ́, o fẹ́ fi ṣọdẹ alákẹ́dùn, tó o ti gbàgbé pé ìran ajá kan ò ní gorí òkè lọ rèé ṣọdẹ, bẹ́ẹ̀ ìran alákẹ́dùn kan ò gbọ́dọ̀ rìnlẹ̀. Tó o bá fẹ́ mọ̀ mí, tẹ̀lé mi ká lọ.
Dúró dè mí torí mi.
Arábìnrin, o tún tẹ̀lé mi débi, o fẹ́ mọ̀ di abájọ, o fẹ́ mọ bí mo ṣe jẹ́.
Bẹ́ẹ̀ni, mo fẹ́ mọ bó ṣe jẹ́. Ta ni òkòló rẹ lọ́yọ̀ọ́?